ìyàwó wọn níjọ́ tó kú náà gbọ́mọ wá, bàbá mi tẹ̀lé wọn débẹ̀ torí.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan Ibi tí ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín tí mo fẹ́ kẹ́ ẹ ti mú un. Ẹ ní ọ̀rọ̀ ikú Mohbad yẹn, ẹ ló mú nǹkan méjì kan dání.
Yes, sir. Ó mú nǹkan méjì lọ́wọ́.
Àlàyé méjèèjì yẹn mo wá fẹ́ kẹ́ farabalẹ̀ ṣe fún mi.
Ṣé rí nǹkan méjì? Ok, ṣe rí nǹkan méjì tó mú lọ́wọ́ tí ò yí ẹ̀dá dámọ̀ kankan tí gbogbo wa kàn já lè rí kinní kan fún Mohbad. Mohbad mú ìràwọ̀ lọ́wọ́.
Ó múràwọ̀ lọ́wọ́.
Ó mú ìràwọ̀ lọ́wọ́. Ṣó ti yé yín? Ó dẹ̀ mú ògo lọ́wọ́.
Ìràwọ̀ àtògo.
Ọmọ méjì tó bá mú méjèèjì lọ́wọ́, ìràwọ̀ àti ògo, ó mú méjèèjì lọ́wọ́. Ṣùgbọ́n ṣe rí Mohbad ti kú kó tó kú already.
Ó ti kú kó tó kú.
Ògo rẹ̀ yẹn ló ń tọ̀ tí ó ti kú.
Kí lẹ rí tẹ Kí lẹ rí tẹ fi sọ yẹn mà?
Mohbad ti kú tipẹ́. Ẹ ṣe ṣẹ̀rí tí èèyàn bá wo ìgbésẹ̀ tí Mohbad gbé láti ilẹ̀ rẹ̀, ṣó ti yé yín? Gbogbo last year tí gbogbo èèyàn ń pariwo rẹ̀ kiri un, anybody ò mọ̀, òun gan mọ̀ pé òun ò sí láyé mọ́. Ṣó ti yé yín? Fìrìfìrí rẹ̀ ló ń rìn. Ṣé mọ̀ páwo kì í gbọ́ orin ẹ̀? Kí lorúkọ Naira Marley yẹn làwa máa ń wò pé ń kọ orin. Ṣó ti yé yín? Naira Marley yẹn làwa máa ń rò pé ń kọ orin. Ṣùgbọ́n báwa ṣe ń gbọ́ ti yín là ń gbọ́ ti àwọn tó tún jẹ́ àgbàlagbà tó ní tó tún ṣe mọ̀ táwọn tún níbílẹ̀ dáadáa lọ́wọ́ láti jẹ́ ká mọ̀ pé ó ti kú tipẹ́ kó tó di pé wá kú ńjọ́ ta rí yẹn. Bàbá kan sọ fún wa, ó ní tí èèyàn ò bá ti rí òjì rẹ̀ mọ́, ó láwọn onímọ̀ ló mọ̀ o. Ó ní ìtumọ̀ ẹ̀ ni pé ògo rẹ̀ lágbára, ó kàn rìn láàrin wa ni. Ó ló kó wa máa rìn láàrin èèyàn fódìdí ọdún 4, ṣùgbọ́n tó bá ṣàkíyèsí rẹ̀, ó ní ó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí lágbájá, nǹkan kan ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí ò bá fẹ́ kéèyàn mọ̀, èèyàn ò lè mọ̀. Ṣé ẹ rí ibi tá a fojú sí ọ̀nkú ọ̀nà gbàbẹ̀ lọ o? Wàláì tàláì sọ́bì láìlàdíláhùwà. Ìyà tí Naira Marley àti ìkejì rẹ̀ fẹ́ jẹ, ìyà àtọdún tipẹ́tipẹ́ náà fẹ́ jẹ o, kì í ṣe ìyá Mohbad náà fẹ́ jẹ o. Wàláì, kì í ṣe ìyá Mohbad náà fẹ́ jẹ, kì í ṣe ìyá Mohbad. Ṣe rí bọ̀dà tó ń bá yín ṣiṣẹ́ yẹn, orí wọn náà pé wọ́n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀.
Ìyẹn ayé bọ̀bọ̀.
Orí wọn pé, bẹ́ẹ̀ ni. Bọ̀dà tó ń bá yín ṣiṣẹ́ tẹ̀ síjọ ṣẹ́lá, orí wọn pé wọ́n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, torí tí wọn bá mọ̀, àwa tá à ń wò ní diaspora máa sọ fún yín sìn pé bọ̀dá yóò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀.
Torí èèyàn tó ń wò wá pọ̀.
Wọ́n wò yín gidi gan lágbàáyé.
Àní
Oríyọmí wọ́n wò yín gidi gan.
Àní wọ́n tiẹ̀ lẹ́yìn èèyàn nífẹ̀ẹ́ wa lókè òkun, mú ní à àwọn èèyàn ò nífẹ̀ẹ́ wa tó bẹ́ẹ̀.
Wọ́n nífẹ̀ẹ́ yín o, ẹ má sọ bẹ́ẹ̀ o, a nífẹ̀ẹ́ yín o. Wàláì tàláì sọ́bì láì làdílà wà. Èmi kàn mọ́ bùkẹ́ diwọ́ ní tẹ́ bá sọ̀rọ̀ pé àbẹ́ ìwà tó wọn lọ, àbẹ́ ìtorí nǹkan Oríyọmí láláàrí o. Àmọ́ pé Oríyọmí mi tó kù níbì kan o, kò tí ì yẹ ká pàtàwàdà tí èmi èwo bàbá wo ti fì, èmi èwo bàbá gbàgede, èmi parọ́ tí èmi nọ́mbà èèyàn lọ, torí mi expect kẹ́ni kankan pè mí, èmi ló pè yín.
Ẹ mọ̀ pé brọ́dà mi náà, brọ́dà mi lórí Yọmí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀.
Irọ́ ni o, èmi mọ bàbá Oríyọmí kó tó kú. Bàbá mi bàbá Oríyọmí, ajọ́ kírun secretariat ni.
Ìyẹn Alhaji Kunle Hamzat.
Bẹ́ẹ̀ ni, tán ga gbọ̀ngbọ̀nràn báyìí, ọ̀rẹ́ wọn kan báyìí kúkúrú báyìí, best friend wọn tán jọ máa ń rìn.
Ṣé ẹ mọ̀ Ṣé ẹ mọ̀ bí tí wọ́n ti ṣiṣẹ́ tẹ́lẹ̀?
Gbogbo wọn, wọ́n mọ̀ mí. Ṣé BCOS kan náà ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni?
Anyway, ẹ jẹ́ ká fìyẹn lé ọ̀rọ̀ ọjọ́ mi.
Bọ̀ mo mọlé wọn mọ́ níyà.
Ní mọ́ níyà, tásìkò ọ̀rọ̀ bá tó.
Mo délé wọn rí.
Tásìkò ọ̀rọ̀ bá tó, ẹ já máa bọ́rọ̀ Mohbad bọ̀.
Ṣé ọ̀rọ̀ Mohbad yẹn ti wáyé iṣẹ́ wá rí?
Àlàyé tẹ̀ ṣe ń yé mi dáadáa.
Tí bọ̀dá tó máa ń ṣiṣẹ́ yẹn ni mo sọ̀rọ̀ dé. Orí wọn pé ara wọn dẹ̀ balẹ̀.
Ẹ náà máa gbé kalẹ̀ ọ̀rọ̀.
Wọn kì í ṣe wuruwuru wuruwuru wá, àwọn máa gbé kalẹ̀ ọ̀rọ̀. Ṣẹlẹ̀ tí ò bá máa gbé kalẹ̀ ọ̀rọ̀, tẹ́ bá sọ pé ìyá Mohbad, yóò máa sọ fún yín pé bàbá Mohbad ni ó mọ̀ wí o. Ó tún máa sọ fún yín pé ẹ̀jẹ̀ àgbè báyìí, bó ṣe yẹ ká bẹ̀rẹ̀ rẹ̀ lélẹ̀. Ìbẹ̀rẹ̀ tẹ question tẹ bí yìí, wọ́n fẹ́ da yín lóhùn kan tó lè mú another step. Ṣé ò báyẹn ti yé yín? Ara wọn balẹ̀.
Ó yé mi. Ó yé yín náà.
Mo sọ̀rọ̀ láti sọ fún yín pé ara wọn balẹ̀ ju tèmi tó sanra yẹn lọ o.
Bó tiẹ̀ jẹ́
Àwọn tá a debate lórí ọ̀rọ̀ yín ń bì lánàá wà láyé àpọ̀ kó tó di pọ́n kálukú tó kárẹ̀ ìṣiṣẹ́.
Ẹ debate lórí ọ̀rọ̀ wa, ṣé pẹ̀ ń gbọ́ àtúbẹ̀ yẹn Canada?
Wàláì tàláì sọ́bì láì làdílà wà. Ìbórí YouTube bá ti bẹ̀rẹ̀ báyìí, lórí Facebook báyìí, àjọba bára wa pò wò ni. A ṣàmọ́ comment náà ni.
Òun lọ́fà tó fi jẹ́ pé àwa ṣe ló fi jẹ́ pé àwa tá a bá ti ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ, Àwa ò ní sọ, ó pè wá ká má sọ̀rọ̀.
Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀ fún yín pé ẹ̀yin ò kí mólù mólù débi pé wọ́n wàá sọ pé ẹ kí kíní ẹ kí ló kọ́kọ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ wọn àti bloody fọ́ wọn àti bloody fún yín rí ju ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Torí ká tó sọ̀rọ̀, a máa slow gan.
Ẹ kọ́kọ́ ṣèwádìí.
A ṣèwádìí.
Ẹ máa ṣèwádìí.
Ṣe rí, ẹ wò mọ́ mi wá.
Ẹ rí i pé ńgbà tẹ́
Ẹ wò mọ́ mi wá, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní tó máa ń ṣe wọ́n ni pé, ah, kán lè bá rí pé mi ni mo kọ́kọ́ sọ, kán lè bá rí pé mi ni mo kọ́kọ́ sọ. Ṣe é rà wá Ọlọ́run
Ọlọ́run máa ń kàn bọ̀ ọbẹ̀ wọn ètètè borí afẹ́fẹ́ mọ́.
Ẹ wò, Ọlọ́run ló ń
nínú gbogbo àwọn tó ń kọ́kọ́ sọ ńgbà tẹ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ń tajà ẹlẹ́hà ìlọ̀rọ̀ tiwa. Ṣe rí, ó ti.
Àti pé iṣẹ́ tọ́lọ́run fi rán yẹn bọ̀dà, ó yàtọ̀ sí iṣẹ́ àyàbá.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé àwa ò máa èèyàn 20 wọn bá ti gbé káwa tó sọ bá a ṣe rí gangan. Àwọn èèyàn ti mọ̀ pé táwa bá fi lè sọ jáde, tí Quadri bá fi lè sọ̀rọ̀, wàhálà ìbò ṣe jẹ́ nìyẹn.
Èmi tiẹ̀ máa ń wait pé àìtí ìgbọ́n tẹ́yìn ó tiẹ̀ wà wí báyìí, bàbá kò polówó Amẹ́ríkà, ẹ ṣáàjà kọ́kọ́ gbórí jìnnà ọ̀rọ̀ tẹ̀ tiẹ̀ fẹ́ sọ bọ́tẹ́ bá dẹ̀ sọ, èèyàn máa ń rí, èèyàn máa ń fa kò mú òkun ọ̀rọ̀ jáde, máa yẹn náà fà jáde bẹ́ẹ̀ ṣe ń bí léèrè question, wọ́n ń dá yín lóhùn bẹ́ẹ̀ ṣe ń bí pé tó bá lọ arrange pé wọ́n lọ gbọ́mọ wa, máa yẹn sọ pé bá bá arrange, àṣírí òpìlẹ̀ tù. Wọ́n dẹ̀ lè arrange.
Wọ́n lè arrange.
Mohbad ló fara rẹ̀ pamọ́ fúnra rẹ̀ kẹ́nìkan kan mọ́ bá tètè bí àsìkò tó sì fẹ́ rí náà rè. Ṣó ti yé yín? Ó lóun gbà kan ṣe DNA test fọmọ tòun. Ṣé wọ́n lọ́jọ́ ọmọ gbé yóò ní wọ́n lọ ṣe DNA test fọmọ òun? Torí Mohbad mọ̀ pé ọmọ tó wà lọ́wọ́ ìyàwó ilé òun ó ní kọ́mi-kọ́nú. Ṣẹ́ẹ̀sì wàá rọ̀rẹ́ Mohbad yẹn, ìlara ògbóògùn ni o.
Wọ́n mà sọ bẹ́ẹ̀.
Ìlara ògbóògùn.
Wọ́n mà sọ bẹ́ẹ̀.
Ìlara ògbóògùn ẹ̀, ìlara ni. Ó pèdè kan tó fi ṣe mistake tí ò yẹ kó sọ, bọ̀ ìgbóná ara ló fi sọ̀rọ̀ yẹn. Ṣé èèyàn kú pé ńgbà tó lé mi bọ́lẹ̀ nu mọ́tò, ó fọwọ́ ṣe kíní kan lẹ́nu mi, ó wá pèdè yẹn tó mórí mi wípé tí Mohbad bá wà níbì kan tó wà láàrin àwọn èèyàn ńláńlá, inú òun máa ń dùn torí pé yóò jẹ́ kó òun jókòó láàrin wọn. Tí ò bá yẹn yé yín, that is pé kò ró Mohbad ló mú un jókòó láàrin àwọn èèyàn ńláńlá. Ìlara olópa ó dá. Kí ló sá lọ fún bọ̀dà? Kí ló sá lọ fún? Kò ní ìdá tí sá lọ. Ìgbà tó wá gbé ẹ jáde pọ́n wọ ẹ, ó wá gbé lọ́ọ̀yà lẹ́yìn wá, wọ́n wá ṣẹ̀ wá ń bẹ ẹ rojọ́. Ó wá ń sọ ìyàwó Mohbad àti bọ̀bọ́ yẹn, wọ́n jọ máwọn méjèèjì dáadáa. Ṣé ẹrẹ́jọ́ tí ìyàwó Mohbad ó jẹ̀bi tí bọ̀dà tẹjọ́ ń ṣiṣẹ́ orí bọ̀dà mọ̀ pé mo mọ̀ láìkí wọn. Ó lẹ́jọ́ tí ó jẹ́ wá láì ó jẹjọ́ Naira Marley àti ìkejì rẹ̀ lọ́wọ́ wàláì ìyàwó rẹ̀ gangan ẹjọ́ tí ó jẹ́ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ bá sì ń sọ̀rọ̀ tó ń tẹnu mọ́ bọ̀dà, nǹkan jáde láti bẹ̀.
Wọ́n dẹ̀ táwọn èèyàn bá dẹ̀ fẹ́ sọ, wọ́n wá láǹtí yẹn ní mental ni o, ó ní mental ni o.
Ẹ mọ̀mọ̀ fẹ́ àwọn olórí, ẹ mọ̀mọ̀ dá wọn lò. Ó ní mental sí òmò tí ń sọ.
Ó dẹ̀ ń jẹun ẹ̀ tó ní mental yìí.
Mà ní ó ní mental, ó dà bọ̀dà ńgbà tó ní mental, kò ṣe bọ́ títì kó bọ́ sódò kú rẹ̀ tí kò lọ kó bẹ̀.
Tàbí kó bọ́ sẹ́nu mọ́tò.
Àbí kó bọ́ sẹ́nu mọ́tò. Ṣé rí gbogbo wọn bọ́ ṣe mọ́ sọnù? Irọ́ ni. Ìtó bá rí, ṣé bóun ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé fine boy ìyàwó Mohbad wà nú mọ́tò? Ta ló mọ̀ pé ìyàwó ẹ̀ wà nú mọ́tò tẹ́lẹ̀?
Òótọ́ ni, kò sẹ́ni tó mọ̀.
Kò sẹ́ni bọ̀dì bọ̀dá.
Kò sẹ́ni tó mọ̀.
Òun ló jẹ́ ká mọ̀ pé bọ́ńbọ́ wà nú mọ́tò, Mohbad wà nú mọ́tò, ìyàwó ẹ̀ ló wà lápá kan. Ṣe bó ṣèwádìí débẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ṣèwádìí débẹ̀ ni woman yẹn ló kọ́kọ́ ta ogun wọn lólobó tó fi ń wá everybody kiri. Ta ló mọ̀? Ṣé àwọn Mohbad sọ pé ó wà nú mọ́tò pẹ̀lú Mohbad ni? Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Ẹnìkan tiẹ̀ ní, ẹnìkan ní ó yẹ kó mọ̀ pé ariwo ẹkún ẹ̀ gan ló yẹ káwọn èèyàn máa gbọ́ lálálálá táìmù tó wà ní mọ́tò tọkọ ẹ ti kú yẹn.
Ọkú kò sunkún kankan, kò sunkún kankan jọ Mohbad ti kú. Kò sunkún, irun ojú ń bẹ lójú wèrè, kò sunkún kankan. Ẹni tí ẹ kọjá pé ń jà wọ́n sin Mohbad gan kan máa ra mú lójú wíńdò ni. Ṣé bá mọ ẹni tó kú tó yẹ pé ó tún fẹ́ gbójú wíńdò wọlé, ìyàwó kan tán so lórí kíní orí ọmọ, ó tún fẹ́ gbójú wíńdò wọlé láti rọkọ rẹ̀, òun ò ṣe nǹkan kan o. Ẹ wò ìyá rẹ̀ bó ṣe jókòó rekete tó pọ̀ ọmọ ọwọ́ wa yìí, Mohbad lónìí. Wọ́n fẹ́ fi Mohbad sí gbági ní orí wọn sì pa wọn lè fi ṣógun pa. Gbogbo owó tán send sínú account rẹ̀, wọ́n á block rẹ̀ gbẹ̀yìn ní ẹni mo wí bẹ́ẹ̀, ẹ dé tẹ̀lé lónìí.
Kádé tiẹ̀ lẹ̀.
Onímọ̀ lèmi o, Ọlọ́run dẹ̀ fi nǹkan yé mi ju pé kì í ṣe pé mo béèrè ilé babaláwo. Ẹ dé tẹ̀lé, wọ́n á block account tán sí fún ọmọ Mohbad yẹn. Ẹni mo wí bẹ́ẹ̀ fún yín torí ọmọ tó gbé lọ́wọ́ òun, ọmọ àwọn bàbá ọmọ ní ẹni téèyàn bá sùn tì ó ní ọmọ ìjọ ọmọ aláṣẹ́wó ni gẹ́ ọ̀yìn. Naira Marley ti bá sùn, èkejì rẹ̀ náà ti bá sùn. Wọ́n mọ̀ ṣe rí akànmọ́ sọ pé stop ṣe bẹ́ẹ̀, orí máa ìwọ máa yẹn náà pé ni o, stop ṣe bẹ́ẹ̀.
Olókọ́kọ́ sọ̀rọ̀ yẹn gbàrà pé wọ́n máa ń fi obìnrin threaten ara wọn pé tí wọ́n fi lè máa fún ara wọn ní information. Ṣó ti yé yín? Bígà yẹn ṣe débẹ̀ nìyẹn. Mohbad ló rakú fún ara rẹ̀ o, wàláì, òun ló rakú tó sanwó òkú rẹ̀ o. Torí gà yìí, àwọn yòókù rẹ̀ ti fẹ́ rí, òun ló ra ikú. Ṣe rí ibi tí ìfẹ́ bá dẹ̀ wà, bọ̀dá, tó bá ń sọ pé èyí ò kú, èyí ò ní dá lóhùn, èyí ò ní dá wọn lóhùn o. Ìfẹ́ tó ní sígà yẹn láti kékeré, òun lòún wò bọ̀. Ìgbà tójú rẹ̀ ká, ṣé ẹ̀ gbọ́ gbogbo orin tó ń sọ ni? Mo gbọ́n tí bọ̀dá yẹn ń sọ. Bọ̀dá yẹn ló fún òun láṣọ wò, àlàkẹ́ bọ̀dá yẹn ò ní dọ́bà. Ó láṣọ yẹn mọ̀ pé oríṣiríṣi. Ó ní ẹ̀yin náà tó wá ń sọ pé aṣọ mọ̀ pé oríṣiríṣi, tí ìbá ṣàjọ wíwọ̀ nǹkan, that is pé tí ò fẹ́ jẹ ọkú olóńgbé fún Mohbad jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìtòrí fàṣẹ tí ò fẹ́ jẹ, tí ò fẹ́ rìn ní bèbè ẹ̀. Ìgbà tó dé pé ó yé tán, ebe ẹgbẹ́ tó pe gẹ́gẹ́ lórí fóònù pé fóònù òun dà, ó ti delete gbogbo WhatsApp orí fóònù ẹ̀. Wáì tó ṣe?
Oníṣẹ́ tó ń bá kú tán, ṣe ń tẹ́ fẹ́ lóore.
Bẹ́ẹ̀ ni, ó ní ṣùgbọ́n ìyá ó jẹ́, ó níyà ó jẹ́. Ojúlówó tó yọ ní ìdodo nìlàjì ara. Ẹjẹ́ àmọ́ bàbọ̀ bẹ́ẹ̀ ṣe mọ́ wípé ẹjẹ́ àmọ́ bàbọ̀.
Pé ká máa bá bọ̀ ná.
Bàbá ló bá kú. Gbogbo gbólóhùn yín nígbà ẹ bá parí rẹ̀, ẹ ní ẹjẹ́ àmọ́ bàbọ̀ náà. Á tún pàdé bẹ́ẹ̀ ṣe mọ́ parí tí nígbà ẹ bá ní ẹjẹ́ àmọ́ bá lọ ná, ẹ bá lọ ló bá kú.
Ẹ ló bá
Ṣùgbọ́n gbólóhùn tí ní pé ẹjẹ́ àmọ́
ká máa bá bọ̀ ní tọ́ra ní kú báyìí.
Ẹjẹ́ àmọ́ ẹ àní kú báyìí. Ṣùgbọ́n ẹ máa ń mú kò mú òkun ọ̀rọ̀, ẹ dẹ̀ máa ń ṣèwádìí ọ̀rọ̀ dáadáa.
Ẹ wò ó, tí a bá ṣe tán.
Ẹ máa ń ṣèwádìí. Ṣe rí bọ̀dá gíga yẹn, ó wọ́n lè jálákọ̀wé bọ̀, àwọn bóyá wọ́n jókòó táwọn tó jẹ́ pé wọ́n máa ń sọ ìjìnlẹ̀ Yorùbá.
Bó ṣe jẹ́ náà nìyẹn. Ẹ mọ̀ pé ní QH Radio, ẹ mọ̀, ṣé ẹ mọ̀ pé wọ́n ní ẹgbẹ́ ahun ló máa ń rí ahun òhe bí ẹ̀yìn ìyá wa ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí tó wà lẹ́yìn ká gbé ọ̀rọ̀ jáde, ó pọ̀ gan o. Mo mọ wàhálà tó wà nínú kéèyàn sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀, kán wá sọ pé wọ́n gbé onítọ̀hún.
Bẹ́ẹ̀ni. Ṣe rí bọ̀dá, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ṣe rí bọ̀dá kejì tó sanra yẹn, ọmọ bọ̀tí ni wọ́n. Yorùbá wọn náà dángájá.
Yóò bẹ́ẹ̀.
Yorùbá wọn dángájá bọ̀ nínú start lọ́rọ̀ tiwọn, ẹ tàn pé bọ̀tí ló fẹ́ sọ̀rọ̀ yìí, wọ́n rọra máa mú tiwọn lélẹ̀ díẹ̀ díẹ̀.
Àmọ́ àmọ́ Bọ̀dá kejì ti bí ayé bọ̀bọ̀, ìyá ti jẹ àwọn lóko.
Ọmọ ìgboro làwọn, àwọn wà títì òpónà làwọn. Ẹ ti rí nínú gbólóhùn wọn táwọn bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé màá sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ìkejì yẹn, wọ́n mọ̀rọ̀, ìkejì yẹn tó sanra yẹn mọ̀rọ̀ sọ bọ̀, bọ̀tí ni wọ́n.
Bọ̀tí ni wọ́n.
Bọ̀ ó bọ̀tí ni wọ́n, ọ̀rọ̀ wọn ní làákàyè gan bọ̀, àwọn òrà mọ́ ṣe mọ̀, ẹ ti yẹ kẹ́ understand àárín.
Ó yé mi, yá wa.
Bọ̀bọ̀dá àti àgbà bọ̀dá gíga yẹn àwọn ọmọ ìgbà àwọn ọmọ lo klọ́ọ̀bù díẹ̀díẹ̀.
Kódà àfi ṣe rí ètò ń pa mí lẹ́rìn-ín, àfi bí èpè mọ̀ wọ́n rí gangan, torí ẹ̀ ń sọ̀rọ̀ láti inú ẹ̀mí, ẹ̀ ń sọ̀rọ̀ láti inú ẹ̀mí pé àwọn ọmọ ìgboro ni wọ́n, ọmọ gbà kílọ̀bù díẹ̀.
Nígbà tẹ́nìkan bí mi léèrè pé ìyá àbàrẹ̀, báwo lẹ́yìn ṣe lè sọ pé ọmọ ìgboro ni? Ṣé ẹ wàá dowó ẹyọ kẹ wá sọ pé kándù lẹ dálẹ̀ ni? Ẹ mọ̀ pé gbòòrò ni bọ̀dé ilé òpó náà lélẹ̀, ìgbésọ̀rọ̀ wọn gan, ìjókòó wọn gan, bọ̀tẹ́ bá tí mọ̀rà tó sanra yẹn wá.
Ìjókòó lásán, ìjókòó jẹ̀gbọ́n ni.
Ìjókòó wọn gan, ẹ ti mọ̀ pé mo wà tà láti dáhùn question tí mo fẹ́ dáhùn, ó yẹ mọ́ sọ wá.
Ó yẹ mọ́.
Ṣùgbọ́n ṣé ní bọ̀dá kejì yẹn, ó dà pé àwọn nursery school ni wọ́n, ẹ ti rí i pé ó yá, mò ń gbọ́.
Mo ń gbọ́.
Àwọn ò máa sọ̀rọ̀, wọn ò máa bá yín sọ.
Bẹ́ẹ̀, àwọn náà ní làákàyè.
Ó mú làákàyè. Ah, ó ní làákàyè, gbogbo wọn ló ní làákàyè, bó ṣe mọ̀ pé wọn ìbí wa ń lé ìbọn bíbèjì náà.
Á tún yàtọ̀.
Lájọ gbé ọ̀rọ̀ kalẹ̀ sí.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá wa lẹ́mọ́ ní Ẹ̀yin lẹ́mọ́ sọ pé ilé, ẹ̀yin lẹ́mọ́ ní ilé làwùkà tó sọmọ lórúkọ.
Ìgboro yàtọ̀ sọmọ inú ilé.
Ṣe rí lẹ́yìn ètò Lẹ́yìn ètò, màá tún sọ̀rọ̀ kan fún yín, ìyẹn ò ní jẹ́ torí afẹ́fẹ́.
Ló èèyàn dáadáa ni wọ́n.
Ẹ lè mọ ìdí tí mo ṣe máa ń ṣọ́ra láti sọ̀rọ̀ jáde. Ṣe rí, mo ti rí wàhálà rí, mi ò fẹ́ rí wàhálà mọ́.
Àmì àlá.
So ó máa ń jẹ́ kí n wà very careful. Tí n bá fi lè sọ pé báyìí nìkan ṣe rí, mo máa sọ bí tá a ti rí ìròyìn yẹn fún yín. Ìròyìn tẹ́ gbọ́ yìí o, àwọn iléeṣẹ́ báyìí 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 ló gbé o. Tó bá jẹ́ pé Punch newspaper, because àwọn tó lórúkọ làwa máa ń bá dì, àwọn oníròyìn tá a mọ̀ pé wọ́n ní sọ̀rọ̀ kan láwọn tó fẹ́ kó jẹ mọ́.
Wọn kì í parọ́.
Àwọn tí ìpele iṣẹ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń gbọ́ "Make you no dey come and hear o, make you", ẹ ti mọ̀ pé yẹn ẹ má tẹ̀lé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ah, Ẹ mọ̀ pé Mohbad jẹ́ lómi ọmọ jẹun tó dáa, ṣé ẹ ti gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Mohbad mọ̀ ti jẹ́ lómi ọmọ jẹun tó dáa, ẹlòmí ọ̀jẹ̀ ń jẹ rere ṣé nígbà tí Mohbad kú yìí, oúnjẹ gidi ló náà ń jẹ, ṣùgbọ́n tí wọ́n bá ti sọ ogun tí wọ́n sọ tán ni wọ́n padà nu yàrá rẹ̀.
Òkú ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin tí orí títì lẹ́yìn wà.
Àbí ẹnu iṣẹ́ wa la wà.
Ẹ̀yin tí Mohbad èdè tẹ́ ti ń tajà yín, Orí títì lẹ́yìn wà.
Tá a ti ń tajà wa. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ti ń tajà yín, orí títì lẹ́yìn wà.
Ẹ ṣeun.
Ẹ̀yin dàbí ìsàlẹ̀ Èkó ni, iléeṣẹ́ ò lè close.
Bẹ́ẹ̀ ni bí
Títílẹ̀ mọ́ ni wọ́n ń sí iléeṣẹ́ wọn bọ̀. Ṣé mọ̀ pẹ́lú mi tilẹ̀ bá ti yóò tilẹ̀kùn iléeṣẹ́ rẹ̀ pa ni.
Bẹ́ẹ̀ ni, ó lọ nìyẹn.
Iléeṣẹ́ Oríyọmí ní ìsìn kò close ní tòru ní bọ́ débi orí èyàn.
Bẹ́ẹ̀ ni. Èyí ó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Irú iléeṣẹ́ tó dáa, irú iléeṣẹ́ tó dáa nu, kì í ṣe iléeṣẹ́ táṣẹ̀ mọ́ wá nọ́mbà wọn pé àṣẹ à ń pọ̀ gà tá a lọ gà.
Ah, wọ́n ní wọn lo nọ́mbà yẹn mọ́.
Àwọn jìbìtì nù nọ́mbà míì wọ́n lò, tó bá tó tó bí oṣù 3, nọ́mbà yẹn á tún kọ́ mi rárá rárá.
Ẹni Naira Marley, ẹni Naira Marley àti Sam Larry, ẹni ìyà tipẹ́tipẹ́ ni wọ́n fẹ́ jẹ.
Bọ̀dá, wàláì tàláì sọ́bí láì làdínà wà, kì í ṣe ìyá Mohbad náà fẹ́ jẹ o.
Ìyà tipẹ́tipẹ́ náà fẹ́ jẹ.
Kì í ṣe ìyá Mohbad. Ìyà tán ti ṣe tipẹ́ ni wọ́n fẹ́ jẹ o, wàláì tàláì. Ṣe rí bọ̀dà tí ó sọ̀rọ̀, ó ti ń sọ látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ pé ibi tá a fojú sí ń gbà mí, ọ̀nà onígbàbẹ̀ ló àpá wọn kọ àlá wọn ni. Ìtìbò láìkí inú ọ̀rọ̀ yín nìyẹn o, ẹ máa ń yán ọ̀rọ̀ o. Ẹ sọ pé ẹ̀yin ọ̀pá wọn ni o. Ẹlòmíì ọmọ kílẹ̀mù nípa wọn ni bí láì ṣe kó sí ó bá wọn ẹni ẹlẹ́ni bẹ̀ ń gbà tán pa wọn. Ṣé ti yé yín? Bọ̀dá yẹn dẹ̀ tó ń tó sọ pé ó ní aláàsọ pa wọn ni àpá wọn kọ, ṣùgbọ́n ibi tá a bá fojú sí ń gbà mí, ọ̀nà lè mọ̀ gbàbẹ̀ lọ o. Ìyá tipẹ́tipẹ́ náà fẹ́ jẹ́ o bọ̀dá, kì í ṣe ìyá Mohbad o. Tó bá ní wọ́n bully rẹ̀, wọ́n bully rẹ̀. Tó bá jẹ́ lóyìnbó náà ti bully èèyàn, wọ́n ti gbé wọn tipẹ́. Gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó ń ṣe Nàìjíríà bí lójú kan yìí, wọ́n ti gbé wọn tipẹ́. Òun bully èèyàn orí fóònù gan, kó báyàn sọ̀rọ̀ pé àbí nǹkan fẹ́ àbí kinní kan ni, tó bá gbọ́ ọlọ́pàá ní tó bá sọ fún wọn, yóò sọ fún ọ pé n tó sọ lélẹ̀ kò dẹ̀ lè dínà. Bọ́lọ́pàá sì wọnú ilé yẹn, àwọn ọmọ kéékèèké tó bá ń bẹ̀ wọ́n bi léèrè, wọ́n à ní bẹ̀ yẹn àgbàlagbà léèrè.
Torọ́ mọ̀ pé ọmọdé ò kì í parọ́.
Ah, ah, uncle, wọ́n bi ọmọ kan léèrè lójú mi nínú ilé tí ìṣọlọ́pàá. Wọ́n bi òkè bàbá ìyá ọmọ méjì jókòó, ọmọ kan wọlé, ọmọ kan dúró. Wọ́n wá ń bi ọmọ yẹn léèrè pé, "Ah, ṣé classmate ẹ̀ ni?" Ó ní, "Yes, mommy." "It's your friend?" "No, it's not my friend. She talk too much, she beat everybody too much." Ẹjọ́ torí ọlọ, ìyá ọmọ jókòó, ó dẹ̀ ń ka gbogbo kinní yẹn lójú wa ní mọ̀mọ́ yẹn wá ní kán máa sọ̀rọ̀. Ó ní no, ó ní I can't, she can't be my friend because everything is dirty.
Ah, ó parí.
Ẹjọ́ ń torí Ọlọ́run, kí lẹ fẹ́ ṣe fún ẹ? Sì gbọ́dọ̀ ná. Tẹ́ bá rọra nà bó ṣe wà, tó bá ti dé school, ló ń lọ sọ fún àwọn tíṣà wọn pé because of lágbájá, mummy òun na òun. Wàláì, bí mo ṣe ní ìtìjì, wọ́n kànlẹ̀kùn olúwa rẹ̀ láago 6 ni.
Ah, ọlọ́mọdé.
Wàláì, àwọn social worker ó wà ní. Tó bá dẹ̀ ti kànlẹ̀kùn ọmọ yẹn, wọ́n bi léèrè, wọ́n sì mọ bí pé kí lè sọ pé mummy ẹ sọ. Ẹ gbọ́dọ̀ ná mọ́, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí ò ṣe lójú wọn. Kò tí ì yé yín, àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n cherish wọn ju àgbàlagbà lọ. Nǹkan gbọ́dọ̀ mú wọn. Ṣé nǹkan gbọ́dọ̀ mú wọn o, nǹkan gbọ́dọ̀ mú wọn o, nǹkan gbọ́dọ̀ mú wọn o. Kí ìyá ọkọ lọ tọ́jú ọmọ nílé, kọ́ mọ́ wúkọ́, ọlọ́pàá ó gbé nítorí wọ́n sọ fún un pé ò lẹ́tọ̀ọ́ láti tọ́jú ẹ̀. Third party ló jẹ́. Kí ló dé tó fẹ́ mọ́ tọ́jú ọmọ? Canada mo ti rí téèyàn gbọ́ ọmọ pọ̀n bọ̀dá, tọ́lọ́pàá sì yọ ọmọ lẹ́yìn rẹ̀ torí pé ọmọ ń ké sàn pé àwọn máa ń fọwọ́ gbá ọmọ ń dì ní pàmpẹ́ẹ̀tì. Wọ́n ní nàmà àwọn kan wọ́n lọ mọ́.
Ah, èmi ọ̀nà mo kàn fi ń bá yín pé kínní ni.
Ẹ má jẹ́ tàn yín, ó di kóòtù. Mo fànà bíbúra, ó di kóòtù. Àwọn Nigeria Canadian Association wa ń bẹ àtàwọn Yorùbá leaders, àwọn náà lọ kóòtù lọ gba ọmọ pé culture wa ni. Ọmọ baby, wọ́n sọ bí tí ó ti lọ́mọ fún lọ́mú fún fóṣù 3, ẹ̀bẹ̀ pọ̀ o. Wọ́n ní from today kò gbọ́dọ̀ gbọ́mọ pọ̀n mọ́. Wọ́n ní káwọ́ kinní tán fi ń gbé ọmọ. After làwọn Yorùbá wá ṣẹ̀ wá sọ pé ẹ lè mọ ráwọn tó ń gbé ọmọ pọ̀n o, culture tiwa nìyẹn o. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ ná ọmọ.
Wọ́n ló na ọmọ àwọn.
Gbàgbọ́ o pé kẹ́ wọ́n ní nà ọmọ àwọn kọ́ wọ́n sì lọ ọmọ, ṣé bí ọkọ tìyún lọ́ lọ́mọ.
Àwọn ti rò pé so mọ́mì, ó túmọ̀ sí pé àwọn ti rí i pé ọmọ tọkọ àtìyàwó bá bí, ìjọba lẹ́bí fún.
ọmọ mọ́mọ lọ́wọ́ lọ́n Àwọn náà wọ́n lọ ọmọ torí ńgbà tọmọ ti lè wà ní Canada, ọmọ wọn ni, ọmọ wọn ni o. Wàhálà ìkẹ́kọ̀ọ́ ọmọ 10 wá láti Nàìjíríà níjọ́ tó ti wọ Canada yìí ló ti dọmọ wọn o.
Ah, Ọ̀dọ̀ yín ọ̀dọ̀ yín dà.
Ṣé mo sọ fún yín? Nàìjíríà ò ní nǹkan kan.
Ah.
Kéèyàn bímọ, kéèyàn bímọ ní ìsìn báyìí, daddy, ó ti ní pálí rẹ̀ nu.
Ìjọba.
Kó gbóyún wá, kó wá bí kó ọmọ ṣèpò ń gbé bí rárá rárá, ó ti ní pálí tiẹ̀ nu, ọmọ wọn ni. Ṣé ti yé yín? Ọmọ wọn ni, àwọn ò bá yín jiyàn. Wọ́n sì ti ní social worker tiẹ̀ tí ó wà máa wò nulẹ̀.
Ah, ah.
Tó ti yé yín? Láàárọ̀ wọn ó wà, wọn ó turu diaper di rẹ̀, wọ́n ó yẹ gbogbo ara ẹ̀ wò, wọ́n á wo temperature rẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀ fún wọ́n á pack ara ẹ̀. Tó bá ti di pé ó ń dàgbà, ẹ̀ máa gbé lọ sí hospital wọn. Nǹkan tó bá yẹ kán fún wọn mọ̀ fún wọn, ó sì mọ́ fún lówó rẹ̀ lóṣooṣù.
Ó lówó tó gbọ́dọ̀ gbà lóṣooṣù, torí ẹ̀ lẹ́lòmíì ò fi bímọ bíi mẹ́rin. Ó lówó tán nígbà tán bá wọ yunifásitì yẹn, ó tún lówó tí wọ́n ó tún yá báńkì, ìlàjì wọn ó dá padà, ìlàjì wọn ó fún student. Ó ti mọ wọn lá ń Canada. Ẹ̀ẹ́dẹ̀ lè fi Canada wé Amẹ́ríkà. Ṣó ti yé yín nìsín? Oríyọmí sọ̀rọ̀ kan pé ẹnìkan orí ń fọ́, ambulance dé. Ọlọ́mọdé aṣorí ibú kẹ́yìn ṣubú lẹ̀lẹ́ títí, anybody gbọ́dọ̀ fọwọ́ kàn bọ̀dà. 911 wọn ó pè, ambulance ló máa wá gbé. Bẹ́ẹ̀ ni, anybody ò gbọ́dọ̀ fọwọ́ kàn.
Hey, ó ga o, àfikọ́ lọ́run tún Nàìjíríà ṣe o.
Ṣé àrí bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀ náà máa bí èèyàn bá fẹ́ fẹ́yàwó bọ̀dà, bọ́mọ èèyàn bá fẹ́yàwó gan tí Mohbad yìí, kó kọ́ everybody lọ́gbọ́n ni.
Ó kọ́ yẹn lọ́gbọ́n.
Kó kọ́ everybody lọ́gbọ́n ni. Ọ̀rẹ́ méjì bá ti rìn tí girlfriend méjì wà láàrin wọn, ọmọ mi, mọ́mú ìyàwó kankan nu méjèèjì o, mọ́mú kankan nu méjèèjì o, because ọ̀rẹ́ kejì lè ti dó méjèèjì tí wọn dẹ̀ ní mọ̀. Ọmọ Ìbàdàn ni mí. Tí ó ti yẹ yín báyìí ní ìsìn. Ṣùgbọ́n ṣé àrí Mohbad bó ṣe wà yẹn, òkú rí ò sinmi àfìgbà tí gbogbo ọ̀rọ̀ bá tó lójútùú. Òkú rí ò sinmi. Nígbà woman kan parọ́ lánàá, òun rí lójú àláhùn, òun bí léèrè mú ní
Tàlá yẹn tiẹ̀ ti súlúwẹ̀ jàre, tàlá yẹn ti súlúwẹ̀ jàre.
Alá ṣé ń sọ kíní kan fún yín tẹ bọ̀dá kò sí lé ní ẹ̀ bá gbọ́. Wàláhì, ìjọ Mohbad kọ́kọ́ kú, mo fi mọ́kà mi búra, ìjọ náà mo kọ́kọ́ lálàrí tí mo ní kí wá lọ́pẹ̀ mi àti ẹ̀pọ̀, kí ló dé? Mo bá sọ fún bọ̀dá yẹn, bọ̀dá yẹn ṣẹlẹ̀, bọ̀dá yẹn bá ní ẹ̀ òkú ẹ̀ kàn ń já káàkiri ni, ó kàn ń lọ káàkiri káàkiri ni, pé Mohbad kan ló ń kálukú wọ́n ń rí irọ́ náà pa, wọ́n fẹ́ tajà ni. Ó dà bọ̀dà bò lẹ́sìn lálàá tó wákàtí 2 tẹ́sí mọ́ téèyàn mọ bókù sọ̀rọ̀ tí ọmọ dá yín lò, tẹ́sí mọ bókù sọ̀rọ̀ tí ọmọ dá yín lò, tí ó sì mọ bòmú ní wọn lọ. Mohbad mọ̀ ti jẹ́ lómi ọmọ ìjẹsù àtẹ̀yìn Nàìjíríà pé bó ṣe wọ́n tó yìí.
Ọjọ́ tèmi gan sùn ṣé ẹ jẹ́ eré mi, mo tiẹ̀ máa ń ra àwọn kankan tí pé common sense ni.
Tí ìyẹn
Ọjọ́ tèmi gan sùn tí mo lálàá rí Mohbad, mi ì sọ fún èèyàn kankan ní bá a ṣe ń sọ̀rọ̀, mo rò pé ó normal. Mo ń sọ̀rọ̀ Mohbad lórí rédíò lójoojúmọ́, ó lè lálàá rí, ó normal. Ọ̀rọ̀ tí mo sọ sùn náà nìyẹn kí n tó sùn. Kí n bá wá lálàá rí, kí n wá bọ̀ tájọ́ kejì ah, Mohbad ti yọ sẹ́mi náà.
Kẹwàá mọ lẹ́yìn náà lálàá, irú ìdọ̀tí wo nìyẹn?
Ìdọ̀tí Ìdọ̀tí nìyẹn.
Irú ìdọ̀tí wo nìyẹn? Wọ́n ní ẹ̀wà tún ní bẹ́ẹ̀ iléeṣẹ́ títí ń gbòòrò bẹ́ẹ̀ wá rí wọ́n lọ sólúwa rẹ̀ dá lálàá ọ̀sán kan, kí là ń bá ká? Ṣe ráwọn tó ń bá yín ṣiṣẹ́ yẹn, èèyàn dáadáa ní gbogbo wọn o. Èèyàn dáadáa ní gbogbo wọn, wọ́n dẹ̀ mọ àgbékalẹ̀ ọ̀rọ̀.
Ẹ ṣe mà.
Sùúrù bẹ́ẹ̀ ṣe ń bá wọn fi ṣiṣẹ́ yẹn, ẹ̀rọ àmọ́ bá wọn fi ṣe, Ọlọ́run dẹ̀ ní dàrin yín rú.
Àmín mà, àmín mà.
Wọ́n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ tó ti yé èèyàn bá bímọ ní kínní, èèyàn kálukú ní ó sọ tiẹ̀ ṣe understand.
Àmín mà. Bẹ́ẹ̀ni
Iléeṣẹ́ yóò dẹ̀ ní jóná, yóò mọ gbòòrò sí Ọláláwà lákòóta ìlàbílẹ̀ ọ̀rọ̀.
Àmín mọ́ mi wà. Ẹ ṣe gan mà. Ẹ ṣeun.
Ẹ ṣe sà, mo dúpẹ́ sà. Yes sà, bye sà, yes sà.
Yes, ma. Ah, ẹ̀yin yẹn wa, bó ṣe jẹ́ nìyẹn o. Kò sí àfikún, kò sáyòkù. Àjẹ́ pé àtúpàdé lórí abala àwọn ìròyìn wa míì tó bá ṣe kù. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.